Ṣé ò ní bóúnjẹ wá fún wa ni? Kí ló ṣẹlẹ̀ sógun láyé gan ni? Ah, ebi ń pa mí. Ah, àtúnṣe oúnjẹ tán, ẹ̀ tún gbóúnjẹ wá, ó lágbára o, ebi ń pa mí. Ìgbà wo láti sùúrù dà báyìí? Ah, obìnrin dé o, obìnrin gbé wá o, Bílíkì bínú gbé wá o, Bílíkì sù ó gbé ráìsì wá o, gbọ́ bẹ́ẹ̀ wá sógun láyé ni, sájẹ ráìsì lásán ni. Ah, báwo ṣe nǹkan o? Ibo láfọ̀rọ̀balẹ̀ dì báyìí? Àti bẹ́ẹ̀ sọ ráìsì jẹ tán lásán tí ò sọ bẹ́ẹ̀. Ó ti gbọ́ bẹ́ẹ̀ ni o, wọ́n bínú dé, wọ́n bínú dé, ó sì fún mi síbí. Ah, àmọ̀rọ́gò sógun láyé ni. Wọ́n bọ̀ ọlọ́run ẹ̀ pọ̀, ẹbí parí. Ẹ yà wá yín bàbá wa, gbogbo kùrù kẹ́kẹ́ lọ sókè lọ sódò nínú kìsìn rìsọ́ọ̀tì ẹ̀ lélẹ̀, ìrẹsì àtọbẹ̀ ẹ̀gúsí, ẹ wá bá mi jẹun. Ah, ebi ń pa. Ah, mo ti mọ̀ ń gbọ́ pé wọ́n lọ́bẹ̀ ẹ̀gúsí àti ìrẹsì mọ́ ń dùn, wọn ò bìlífù àìlè dùn. Bílíkìsù, o fẹ́ sàn ráìsì jẹ ni, o fẹ́ lọ́bẹ̀ ni. Ẹ́ Ó ṣe bọ́ bẹ wa pọ̀, kí ló dé?
Ọbẹ̀ mi àti yín nù.
Ìjọ òun àbẹ̀rẹ̀ lọ́ọ̀tà kìsì, ó ṣe bọ́ bẹ tiẹ̀ lọ́tọ̀. Ọgbọ́n kan tó fẹ́ dánwò níbi ọbẹ̀ tó bù pọ̀ yìí, ó fẹ́ ọgbọ́n olè ní o, ó fẹ́ fi jalè ní o, nítorí pé o bọ̀bẹ̀ mi lọ́tọ̀ gan, ó ń yọ mí lẹ́nu lórí oúnjẹ débi débi pé ó wá bù pọ̀ báyìí.
Ọbẹ̀ mi bá wà nínú àsìkò yìí kò sí lè jìjà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹran á pín ẹran bì. Gbẹ̀gẹ́ kó bá pọ̀ á pẹ̀ràn. Á pẹ̀ràn. Kí ló ṣe ọ́?
Kí ló máa dúró kí lẹ̀ ń wá gangan nínú abọ́ kékeré tó wà níbẹ̀?
Wọ́n mẹ́ràn tẹ̀mí nì.
Ẹ ṣe bẹ́ẹ̀ ti mú tuntun kí ńlá.
Bílíkìsù, olóko kúnlẹ̀ kó tó gbẹ̀pà sí o. Orí ńlẹ̀ tẹ́lẹ̀ kó tó bu ọbẹ̀ wa pọ̀. O mọ̀ tẹ́lẹ̀ kó tó bu ọbẹ̀ pọ̀.
Ó jẹ mẹ́ran yín. Èdè méjì. Bàbá Sọlá, kí ló dé? Ẹ fẹ́ kó gbẹ̀rọ̀ tán nínú abọ́ ni.
Mo sẹ́gbẹ́ rẹ ni.
Lẹ́yìn tí
Mo sẹ́gbẹ́ rẹ ni, àjọ máa ṣáàjọ máa pẹ́ràn, àjọ máa pín ẹran, àjọ máa pẹ́ràn bákan náà nínú abọ́ tàbí nǹkan kọlu eléyìí ni.
Bàbá Sọlá ṣe mọ̀ pé bí sí ń pa mí látara sẹ́yìn gbogbo wàhálà yìí tẹ̀ ṣe ó dà kò burú, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ jẹ́ gbogbo àdúrà ẹran báwọn kò sí wàhálà. Ẹ máa jẹ́ kò sí wàhálà. Bàbá Sọlá, ọbẹ̀ ẹ̀gúsí yìí dùn o. Ó dùn gidi gan ni. Bàbá Sọlá, ẹ jẹ́ bá ń jẹ́ tíṣù.
Gbàgbàgbà wọ́n yọ mí lẹ́nu lórí oúnjẹ. Gbàgbàgbà wọ́n yọ mí lẹ́nu lórí oúnjẹ. Ah, wọ́n fẹ́ ogun lé. Yọ mí lẹ́nu lórí oúnjẹ.
Dádìọ̀lá, bá ń gbómi wá. Kémi àtàbọ̀ Sọlá mi. Bàbá Sọlá, ẹ jẹ́ bá ń gbómi.
Ah, nǹkan sí ọ ní Bílíkìsù. Ó sì mọ mi sá lórí oúnjẹ.
Ẹ jẹ́ bá ń gbómi.
Ojú ọkọ náà ní sórí bọ mú tíṣù, mo bọ mú tíṣù, ó tún ní bọ bomi. Ó ṣe bomi fúnra rẹ tó fi ṣe nǹkan kan ni. Wọ́n yọ mí lẹ́nu mọ́ náà. Mímọ̀ kan tó ní tó lè bomi fúnra rẹ.